Ẹ káàbọ̀ sórí channel movie wa o. Ǹjẹ́ ẹ ti wo movie Mo Fẹ́? Ǹjẹ́ ẹ ti wo movie Mo Fẹ́ tí Dámilọ́lá Òní ṣẹ̀ṣẹ̀ gbé jáde? Tẹ́ ẹ bá ti wo movie, ẹ tara ṣàṣà lọ sí Dámilọ́lá Òní TV kẹ́ ẹ lọ wo apá kìíní movie fún ẹ̀yin tí ò bá ti wò. Ẹ̀yin tó fẹ́ wo apá kejì movie, ẹ bá wa kọ sí comment section pé "We are waiting for part two", kí wọ́n lè tètè gbé apá kejì movie tó dùn tó nárinrin jáde. Bọ́ ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú movie náà. Adérìnòyè lọ fall in love pẹ̀lú èèyàn tí ò tí move on látọ̀dọ̀ ex ẹ̀. Wọ́n wá ti fix wedding bẹ́yẹn ló ṣe sá lọ tí ò wá lọ́jọ́ wedding. Ó ṣe ní láàánú. Nǹkan ńlá ni pé kéèyàn kí wọ́n ba ọjọ́ ẹ̀yẹ èèyàn jẹ́. Nǹkan tí ò fi dáa kéèyàn máa fẹ́ èèyàn tí ò bá tí move on pẹ̀lú ex wọn nìyẹn. Tó bá mọ tó bá lọ fall in love pẹ̀lú èèyàn tó sì wà attached pẹ̀lú ex ẹ̀, problem ńlá ni, àti pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀. Kí lẹ kọ́ nínú movie náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ló kọ́ ẹ̀kọ́ ńlá. Ẹ dẹ̀ bá wa kọ́ pé "We are waiting for part two", kí wọ́n dẹ̀ lè tètè gbé apá kejì movie náà jáde. Kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tẹ òṣèré tẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Èmi nífẹ̀ẹ́ Dámilọ́lá àti Adérìnòyè. Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button ká lè notify yín ní kété tí apá kejì movie náà bá ti jáde o. Ó dìgbà o, kẹ́ ní nice day.